Olóòtú àgbà ìwé ìròyìn Díngí Oòduà, Àwíṣẹ Sunday Àgbájé, gbéra lọ́jọ́ kan láti ṣe bẹ́ẹ̀ lọ ṣe àbẹ̀wò sí àwọn àgbààgbà kan. Lára àwọn tí a lọ sọ́dọ̀ wọn ni Ọmọ Ajíbáyé Record tó jẹ́ gbajúmọ̀ ẹni tí ń ta àwo orin ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Àkúrẹ́ tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ á gbọ́ bí a ṣe lọ sọ́hùn àti bí a ṣe bá wọn sọ̀rọ̀ àti gbogbo ohun tó kúkú ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Bàbá tí à ń sọ yìí, Ọmọ Ajíbáre, jẹ́ gbajúgbajà tó ń ta àwo orin láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Kódà bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, ẹ mọ iye ọdún tí wọ́n pè títí di àkókò ìtàn ṣì wà lójú ọpọ́n ọjà náà. Ẹ jẹ́ á gbọ́ bó ṣe ń lọ. Ẹ kú kalẹ̀.
A kú ìyànjú o. Àwọn rẹ́kọ̀dù ayé ìjọ̀wọ́n àná rèé o. Àwọn àwo ọjọ́ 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 ọ̀run àwọn rẹ́kọ̀dù ti pẹ́. Kí ni ẹ káàbọ̀ sí ojú òpó ìwé ìròyìn Dígí Oòduà, ìròyìn ọmọ Oòduà. Gẹ́gẹ́ bí a ṣe sọ pé ní ọdún tí a wà yìí, àrà ọ̀tọ̀ ni a tún bá wọlé. Ibi tá a wà lónìí ní iléeṣẹ́ onírẹ́kọ̀dù ń ta rẹ́kọ̀dù, àwọn ata rẹ́kọ̀dù nígbà ọjọ́ òun ọjọ́ òun àná lọ́sì bẹ̀rẹ̀ àbí sí wọn. Ní ìdákọ́jọ́ pa àwọn afẹ́ lọ pé àti mọ káàkiri káàkiri ní iléeṣẹ́ ìròyìn Dígí Oòduà láti máa kí àwọn bàbá wa tó pé wọ́n ti wà ní iṣẹ́ kan àbí méjì fún àwọn ìyá wa láti wà ní iṣẹ́ kan àbí méjì tipẹ́tipẹ́. Ọpọlọ dẹ̀ ń gbà fún ti àkókò yìí. Wọ́n ṣàṣọ nípa iléeṣẹ́ tó ń ta rẹ́kọ̀dù, tó ń gba rẹ́kọ̀dù sọ́dọ̀, tó ń pín rẹ́kọ̀dù ní ìpínlẹ̀ Oǹdó àtijọ́ títí di àkókò yìí. Iléeṣẹ́ rẹ́kọ̀dù Ọmọ Ajíbáre jẹ́ kan nínú wọn tó pé àgbà ni wọ́n. Ẹ rí i pé mo kó àwọn orin kan dání, àwọn ohun orin ayé tó wà náà rèé. Ẹbí mi sọ̀rọ̀ pé ayé ìgbà náà rèé. Ní iléeṣẹ́ bíi bàbá wa tó wà bí àwọn ọmọ ojútùú ẹ̀ bóun náà ṣe jẹ́, á lè ṣàlàyé fún wa ìgbà wo láti bẹ̀rẹ̀ àti pé irú àwọn rẹ́kọ̀dù wọ̀nyí bóun ni wọ́n ṣe ń tà sí àsìkò yìí, àbí bóun ló ṣe ń lọ sí, tí ó ṣe ń lọ dáadáa àbí kò lọ mọ́ ní ìsìn gbogbo ẹ̀. A fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá wa Ọmọ Ajíbáre.
Ẹ káàsán.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Ẹ sà.
Ojú bàbá rẹ̀ tó lè yọ̀ǹgì ọ̀rọ̀ náà wà.
Ọpẹ́ ní fọlọ́run.
Èyí kí làṣírí ẹ̀ wà ẹ pé ojú tí ń yọ̀ǹgì bàbá. Òpin tẹ̀ dé wípé ẹ bàbá tí wàá da gbogbo ẹgbẹ́ lẹ́sẹ̀ ń gẹ̀ sáì yìí o.
Ọpẹ́ ní fọlọ́run.
Ẹ ní bàbá wa.
Ọpẹ́ ní fọlọ́run.
Ẹ kú kó lè dáa. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Dígí Oòduà o, Dígí Oòduà o.
Orúkọ ilé iṣẹ́ bíi ní Ọmọ Ajíbáre Records. So orúkọ mi ó jẹ́ orúkọ fúnra mi gan ní Peter Fasai.
Dígí Oòduà o, Dígí Oòduà o.
Ọmọ Ìgbàrà Òkè ni mí.
Ọmọ ibi ìlú Ìgbà Òkè ní ìpínlẹ̀ Oǹdó. Mo rí àwọn oríṣiríṣi àwọn orin ọjọ́ ọjọ́ àná, orí wọn bí mo rí ti ayé òde òní. Wọ́n ní kákan béèrè lọ́wọ́ pé bàbá, ó tọdún mélòó bá tẹ̀síwájú wá di iṣẹ́?
Tí mo ti wà ní iṣẹ́ ṣe díẹ̀ níbi tá a wà yìí gan ní sport yìí, mo ti lo 45 mú.
45 years.
Bẹ́ẹ̀ni.
Níbí Mẹ́ta.
Níbí.
Kò yẹ kí n ṣe má mo ṣe ń béèrè ọjọ́ orí, ẹ jẹ́ kó lórí ẹ̀. Nígbà tó yẹ pé tí lo 45 years ní ọpẹ́ ẹ lè jẹ́ ọmọ ọdún 5 gbàtẹ́ dé bí.
Ẹ̀rọ.
Ẹ yẹ mi pé ọjọ́ tí ẹ bàbá ẹ jẹ́ fi ọjọ́ orí lẹ̀ káàkiri. Ẹ pẹ́ tí dé bí 45 akẹ́tà àwọn sọ̀rọ̀ ṣá abáyé 45 kó lọ́jọ́ orí wa ó ti tán.
Ó ti lọ, ọjọ́ ti pẹ́. Ọjọ́ ti pẹ́.
Àdúpẹ́, àdúpẹ́ bàbá.
Ọpẹ́ ní fọlọ́run.
Àdúpẹ́. Ọmọ Ajíbáre, Ọmọ Ajíbáre, nígbà tá a wà ń pé níṣẹ́, a ṣe bẹ̀rẹ̀ sí ń gbọ́ pọ́ńtà rẹ́kọ̀dù tí a ṣe wà lábúlé wa lẹ́ẹ̀kìtì. Wọ́n bá ní rẹ́kọ̀dù kan jáde, pápá mọ̀mọ́ Adépéjì Àfọlábí lọ́mọ ìlú tèmi ni. Wọ́n ní tẹ́ bá fẹ́ ra rẹ́kọ̀dù pé kẹ́ ẹ lọ sí Àkúrẹ́ ọ̀dọ̀ Ọmọ Ajíbáre. Bó ló ṣe jẹ́ lọ́pọ̀ yìí nìkan ní Ìbàdàn?
Kì í ṣe èmi nìkan náà ń gbà yẹ àwọn akọ, ṣùgbọ́n kò jẹ́ pé Ọlọ́run ló lórúkọ tí bàbá Sáríkì, àwọn làgbà wa tó yẹ báyẹn. Èjìwùmí Records.
Bó làwọn wà?
Ó wà ní Èjìwùmí tó wà ní opposite sí Castle Dubai.
Èjìwùmí wà.
So ṣe pé bàbá Sáríkì ó ti Ó ti lọ.
Ó ti lọ.
So kì í ṣe èmi nìkan àpọ̀, ṣùgbọ́n bí a ṣe ń ṣe, Ọlọ́run ló ní orúkọ, agbára ò ṣagbára ò sí.
Ìṣàgbára.
Kì í ṣagbára kankan, kì í ṣagbára.
Bàbá, gẹ́gẹ́ bí ẹ sọ lórí tó 45 years, ọdún márùndínláàádọ́ta kọ́.
Tí mo ti wà ń bí.
Ẹ ti wà ń bí. Ṣé ibi ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí ta rẹ́kọ̀dù àbẹ́ tí ń ta pẹ́pẹ́ wá síbi?
Mo ti ń ta rẹ́kọ̀dù díẹ̀ díẹ̀.
Níbo?
Ládégbọlá.
Ìgbọ̀lá.
Ládégbọlá.
Lákùrẹ́ bí náà.
Lákùrẹ́ ń bí. So ìgbà tí mo wá yí ṣọ́ọ̀bù sí bí.
Parí ìdàbí gangan.
So Ní ìgbà yẹn, ayé ìgbà yẹn ṣe ni wọ́n kiri. Àwọn onírẹ́kọ̀dù máa ń kiri láti Ìbàdàn wá láti kíní wọ́n máa tà fún èèyàn. So ìgbà yẹn òṣùgbà mi náà ni bẹ̀rẹ̀ sí ní, kì í ṣe rẹ́kọ̀dù nìkan ni mo, kì í ṣe rẹ́kọ̀dù nìkan mo tà ń bí. Ṣùgbọ́n kò jẹ́ pé orí rẹ́kọ̀dù ní gbogbo kan wá wá dúró lé, wá dúró lé.
Ètò wa ní Ṣé iṣẹ́ pé àǹtà rẹ́kọ̀dù, ṣé ẹ̀kọ́ ni àbí ẹ̀kan kàn wọ́n pé ẹ lè kí n máa ṣe ṣe kọ́ ni?
Mo kọ́ṣẹ́ òwò ni.
Ṣé òwò?
Ṣé ìwé tẹ́ máa kọ́ṣẹ́ òwò, kò sówò tí ò lè ṣe. Mo kọ́ṣẹ́ òwò ni. Tó yé báyẹn. Tó mo dẹ̀ jẹ́ nìkan tó yẹ kó mo like music.
Fẹ́ràn orin gan.
Mo like orin nígbà yẹn. So òun pa á sí pé wọ́n á ń wò pé kí má dẹ̀ ta rẹ́kọ̀dù. So wọ́n á fi wọ́n á bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. So ó ti jẹ́.
Ìyẹn ni pé nígbà tí ẹ bẹ̀rẹ̀, owó gangan lẹ́ ń ṣe. Wọ́n bá pé ẹ wá wò pé ẹ nífẹ̀ẹ́ sórin, ẹ wá rán jù síbi títa rẹ́kọ̀dù.
Rẹ́kọ̀dù.
Àwọn orin. Irú àwọn orin wo lẹ́kọ̀ọ́ fi bẹ̀rẹ̀ tẹ́ ẹ kọ́ bẹ̀ sí ń tà? Irú àwọn orin ṣé kéré ní àbí nílá àbí ibò?
Àwo ọpọtà àwo ńlá tó wà lẹ́yìn àwo ńlá ṣe pé fídíò kan wà láyé àtijọ́ palaba tí wọ́n kọ́ tẹ́ ẹgbà yẹn gan tó ń kíní ẹ jáde abẹ́bẹ́ nìyẹn pé kíní ẹ̀ sí wọn ò fẹ́ rí pé ó lè máa gbé lọ́wọ́ wọn.
Wọ́n má bàa jí gbé.
Wọ́n máa jí gbé abẹ́bẹ́ nìyẹn ti slot yẹn. So gbogbo ẹ̀ la ti tà, a ti tà, a ti rìkọ́ọ̀dù sórí késẹ̀tì kéékèèké.
Kéékèèké onígun mẹ́rin.
Onígun mẹ́rin.
Kéékèèké máa ń ṣe lórí késẹ̀tì.
Irú àwọn ilé.
Irú àwọn rẹ́kọ̀dù gbélé.
À ń rìkọ́ọ̀dù ẹ̀ ń gbà yẹn ni.
Ẹ tó máa ń rìkọ́ọ̀dù sí.
Ẹ à ń rìkọ́ọ̀dù sí. So
Ẹ bá ṣe síjú ẹ̀ síta, ẹ bá síjú ẹ̀ síta káwọn ẹ bá síjú ẹ̀ síta.
so
Irú àwọn ilé báyìí.
Ready made lélẹ́ báyìí. Orí mọ́lámọ́lò.
Ṣé wọ́n ṣe ṣerú késẹ̀tì mẹ́ta?
Wọn ò ṣe mọ́, ṣùgbọ́n wọ́n ti ń ra.
Ó ṣe rà.
Àwọn kan ti ní ìdí ẹ̀, ṣùgbọ́n wọn kàn ríra ni.
Yóò rí pé àwọn kan ṣe ní orúkọ tá a fi
Dáadáa.
Mo rí rẹ́kọ̀dù ńlá kan lẹ́ẹ̀kan àgbà tí mo gbé dání lẹ́ẹ̀kan yẹn. Irú rẹ́kọ̀dù yẹn. Ṣé àwọn yẹn ṣe ìrarú àwo náà?
Àwọn èèyàn ti ń ra. Ibi gan àwọn òyìnbó gan tá a rò pé báyà wọ́n ti kọ́ tì, wọ́n ti ń ra o.
Wọ́n ti ra irú àwo yìí.
Wọ́n ti ń ra.
Irú àwo lè.
Mo sọ fún ẹ. Wọ́n wá rà á. Mo rọ́jọ́ tí mo wà bíi tí mo ta rẹ́kọ̀dù tó tó 500 o.
Irú eléyìí.
Irú eléyìí mi mọ mọ́tò.
Wọ́n ṣe mọ̀ bá sọ.
Ìgbà táwọn òyìnbó ẹ̀dẹ̀ rà ń gbí tí wọ́n wá rà á, ibi ni wọ́n lè gbé sẹ́ńjà dání.
Wọ́n fi play ẹ̀.
Wọ́n dẹ̀ ń tẹ̀sí ẹ̀ o. Sóyè báyẹn, àwa la tètè máa ń dá nǹkan nù.
Láti máa da nǹkan
So
Yẹ kó àwọn ọmọ eré ẹ̀ jù wá lọ ni.
Ọmọ ìrìn àbọ̀ tó wá, wọ́n ra àwọn tó wá rà láti Kánò. Rẹ́kọ̀dù yìí.
Ọ̀dọ̀ àwọn ńlá.
Wọ́n rẹ̀ tó wá rà láti Kánò. So
Ẹ gbà ọ, o tó yà mí lẹ́nu èmi tí a pẹ̀lú eléba pé tí ẹ bá ní eléba pé àjẹkó kí gbogbo àwọn máa dẹ́rù palẹ̀.
Èmi sọ fún àwọn èèyàn wa pé kán kíìpù kíní yẹ, kán kíìpù ẹ̀.
Yóò lè tó sì sílẹ̀ yóò fẹ́ yóò máa fẹ́ tó bí ogún tí mo sì ní.
Ẹ ti fi sílẹ̀ síbẹ̀.
Ó sì ń parabọ̀ lórí ẹ̀.
Àwọn padà báyà àmọ́ nǹkan ó ṣe ṣe kọjá pé kò ní ṣe pé wọ́n máa Mo táwọn pé mo ti ta lọ́dún tó kọjá.
Pé ìtàn kan ló ló ń jí padà. Ọdún tó kọjá àti ẹ̀sìn.
Mo ti ta èyí tí mo ti ní báyìí á máa lọ sí 500 àdẹ̀jọ àgbẹ̀ tó wà ní store. Ẹ wò kì í bẹ̀ yẹ, rẹ́kọ̀dù ló wà ń bẹ̀.
Bàbá, gbogbo ẹ̀ náà la máa.
Ẹ wo bẹ̀ yẹ, rẹ́kọ̀dù ló wà ń bẹ̀.
Bàbá, ẹ wá jẹ́ kí n wá sí ibi ọ̀rọ̀ ẹ̀ka tí a wá fún gangan. Ẹ ti sọ ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ yìí. Lẹ́nu nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí tẹ́ ta àwọn orin yìí, bó o ní ó ṣe jẹ́ pé àwọn èèyàn mọ̀ pé ká máa kó àwo orin wá sọ́dọ̀ gẹ́gẹ́ bí distributor, gẹ́gẹ́ bí alágbàtà?
Ayé ìgbà yẹn kì í ṣe pé ìwọ̀n gba gan ni mo ta ó ṣèṣì mọ́, ṣùgbọ́n à ń gba ọjà tó yé báyẹn. Mo sọ fún yín pé ìgbà kan wà tẹ́ pé ṣé làwọn èèyàn kiri wá láti Ìbàdàn tí wọ́n wá ń tajà láti Èkó, láti Benin tó yé báyẹn. Ìgbà yẹn Supreme máa oníṣèṣ àwọn tó ń kiri. Ọ̀rẹ́ mi kan wà, àbúrò Supreme Delhi, òun náà máa kiri wá.
Máa kiri wá.
Á kiri wá tajà fún wa. Orí ọlá á wá tajà fún wa.
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn, Ṣàánú Olú record.
Àṣà lórí kan náà.
Ṣàánú Olú wọ́n wá kiri. Tó bọ̀ sọ́lá làpọ̀.
Bàbá Akéwì.
Akéwì ó ń kiri wá ni. Tó yẹ pé à ń bara ọjà. Ìgbà tó wàá di pé ó rí pé à ń bọ́jà ṣe ń lọ bá ń tà gan ló wá ní branch ńlẹ̀ yìí.
Ló wá sí ilé iṣẹ́ síbí.
Ẹ̀sẹ̀ ìpó ní ṣe lẹ̀ ń gbà yẹn tó ní sí Texaco. So after ló fi lẹ̀ fún ìkan nínú Pàtàkì nínú àwọn tó ń ta rẹ́kọ̀dù yẹ Remden. So òun ló wá lù bẹ̀ ibi tẹ́sàkò yẹ kó tó di pé Remden tó kó sí òdì kejì lọ́fíìsì ayẹ. So àbẹ̀tẹ̀ gẹ́ẹ̀tì abẹ́mọ̀gbà yẹ. So ó pẹ́ tí.
Ìyẹn pé túbọ̀ sọ lára kò ló kọ́ bẹ̀rẹ̀ ọjà ibi tí Remden ti tó ń bẹ̀ sí tajà.
Ẹ òun ní níbi tẹ́sàkò yẹ.
Tó ṣe wá filẹ̀ fún Remden. Wọ́n ṣe bọ́ sórí kejì iléeṣẹ́.
Ẹ ló wá sí ló wá sọ ara láàjì ẹ̀ gan.
Ẹ ìgbà náà ni túbọ̀ sọ náà wá padà sí.
Ó padà sí Ìbàdàn. Ó padà sí Ìbàdàn ni.
Ẹ̀mi ò tí èmi ò gbọ́ rí tẹ̀yìn báyìí pẹ̀lú pé bóyá ẹ̀mi ò pé láti ilẹ̀ wá ní Remden ti bẹ̀rẹ̀ ọjà lódì kejì.
Ẹ̀rọ ibi tẹ́sàkò sọ lọ́dàpọ̀ ló fi bẹ̀yẹ sílẹ̀ fún tó wá di pé ó wá ń gbòòrò, ó wá ń gbòòrò, ó wá ń gbòòrò kó tó di pé Remden wá bọ́ sí the other side of the ayẹ.
Ibi tí mo tó lọ báyìí, àwọn eléré tó jẹ́ bóyá onítíátà, olórin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn jáǹtẹ̀ máa já àgá máa já máa ń wá bí àpé bóyá ká wá wò bóyá rẹ́kọ̀dù wọn tà bí àbí kì í tà, àbáwọn fáwọn gá máa wá kó rẹ́kọ̀dù fún yín bí.
Ẹ kò sí eléré tó fún bẹ́ẹ̀ ń tó eléré ò ta rẹ́kọ̀dù ara ẹ̀. Eléré tó bá lórúkọ, distributor làwọn máa bá dì, ṣùgbọ́n eléré ń wá bí túbọ̀ irú ìyá Adépèjì báyẹn.
Adépèjì Àfọlábí.
Adépèjì kì í kò ń bí nígbà ayé ẹ̀, kí n Fẹ́mi Àríyọ̀ kì í kò ń bí nígbà ayé ẹ̀, Sọlá Adépọ̀jù kì í kò ń bí. Bàbá ló jẹ́ fún mi gbogbo ọmọ tí mo tó yẹ pé àjọ wà tó yé báyẹ, ṣùgbọ́n tó ọjà ọ̀sẹ̀ pọ̀ ọjà ìbílẹ̀ wọ́n mọ̀ pé àtà níbí ju Èkó Ìbàdàn lọ, ṣùgbọ́n kì í ṣe pé ìgbà yẹn gan-an tí Ìsọ̀nà Adé bá jáde wọ́n á kiri wá, wọ́n á já tó máa ti jà sílẹ̀ ọjọ́ 4 gan lè máa rí wọn kí wọ́n á gbowó.
Nǹkan tó gbowó wọ́n kàn jálẹ̀.
Wọ́n kàn jálẹ̀.
Kẹ́ ẹ̀ ṣáà máa ta ní Ẹ sì ń sòótọ́ fún ọ láti sọ pé iye báyìí lẹ́ta.
kí wọ́n máa ta ìṣòwò. Ah, kò sí ìgbà ọlọ́run má jáde ibi wàhálà, ọlọ́run má jáde àti mọ́ ọmọ nǹkan tán jálẹ̀.
Ẹ tẹ́ bá yẹ kó ẹ torí ayé ìgbà tó dé ìkan bàbá fi ṣe aṣọ nǹkan tó ta fún wọn, àwọn ọmọdé náà kókò tá a sì ń rí gbòòrò, àwọn ìṣe náà ń rí ṣé irú ilé ò sí lásìkò ìgbà tẹ̀ sọ.
Ẹ̀yin náà lẹ́wàá bí ṣe bí ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ ó pẹ́ tẹ́ bá mi ìtàlẹ̀ bá ń bí tó wá gù.
Sí bàbá.
Kò sí.
Mo ti mọ̀ yẹn náà ọjọ́ wà.
Kò sí sóyè báyẹn, kò sí. Kì í ṣe pé wọ́n ń da sílẹ̀ sọ̀nà adé àbí kí ni wọ̀nyẹn, kì í ṣe pé fún kì í ṣe fún mi oṣù kan tó máa ti ń kiri lọ, tó máa ti ń padà bọ̀, wọ́n ń gbowó wọn.
Ìyá rẹ̀ ti máa ta.
A ti tẹ ọjà, ọjà a ti lọ ọjà ìgbà yẹn kiri rẹ́kọ̀dù orí bẹ́ẹ̀ lẹ́yìn ṣèbí wọ́n máa tó ra rẹ́kọ̀dù ńgbà yẹn tó yẹ pé olùmíní gan ti búùkù sílẹ̀ Kó tó jáde.
kó tó jáde.
Èló ni rẹ́kọ̀dù ńgbà yẹn?
Tó sì ti iléeṣẹ́ rédíò púpọ̀ bóun náà ṣiṣẹ́ àwọn tó kiri yẹn ló jẹ́ ká mọ̀ nàbí wọn lọ polówó iléeṣẹ́ rédíò kan.
Gbogbo ìgbà yẹn rédíò pọ̀, ṣèbí rédíò yẹn kan ló wà ń bí, àbí gbogbo àwọn pìrìsẹ́ńtà tí wọ́n yẹn ló ń wá bí, ó ń wá bí. So eléré tó máa fẹ́ tó fẹ́ kọjá ń tà á ti àríjì fún àwọn pìrìsẹ́ńtà, kò dàbí ìsìn.
Á ti ṣètò òde wọn.
Á ṣètò òde wọn.
Á fọwọ́ part one and part two.
Á ṣètò òde wọn. So àwa dẹ̀ jíṣẹ́ fún wọn pé ẹ bá wa lo rẹ́kọ̀dù yìí o, ó yé báyẹn. Èyí tí wọ́n fi ń gba rẹ́kọ̀dù ní bí ń gbà yẹ, ẹnìkan ló bẹ̀rẹ̀.
Ta ló kọ́ bẹ̀rẹ̀?
Ẹni tó kọ́ bẹ̀rẹ̀ Kó gba rẹ́kọ̀dù ní bí òun ni Fúnmi Làwà.
Wọ́n gbà mí.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó ń gba rẹ́kọ̀dù ń bí yẹ ni Lánrewájú wà. Ìgbà tí Lánrewájú wá, ó jẹ́ surprise fún pé ṣé àwọn ará bíi atọ́lá gba rẹ́kọ̀dù dé. Mo á sọ fún un pé ẹ ra rẹ́kọ̀dù ní kíní kan náà ń pè fún wọn ní rẹ́kọ̀dù kan. Mo ní mi rọ́. Ìgbà tó wá ń lọ, mo á wo pé kí ni gbogbo ilé gan tí ẹni máa dé ọ́fíìsì wọn sì wọ́n á máa sọ pé obìnrin ni ọmọ Ajíbádé fún ní rẹ́kọ̀dù nìkan. Mo wá pe Lánrewájú padà pé kó wá irú rẹ́kọ̀dù wo ló fẹ́ lò. Ló wá bẹ̀rẹ̀ sí mú rẹ́kọ̀dù. Ọjọ́ yẹn ó mú rẹ́kọ̀dù bíi 10 tó lọ fi ṣe program. Ibi tọ́rọ̀ adúpẹ́ ní ọwọ́ ọmọ Ajíbádé ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó wá gba rẹ́kọ̀dù lẹ́yìn níjọ́ yẹn tó lọ, ìgbà tó padà wá ló wá ní òun ò lè máa gba rẹ́kọ̀dù gbélé lásán, pé wọ́n máa fún mi ní credit, pé wọ́n máa dúpẹ́.
Máa dúpẹ́.
So eré ni bí eré la pè é, ló wá di pé bó ti bẹ̀rẹ̀ báyìí, fún mi wá padà, fún mi wá sáwá, wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí kí n jọ pé òun ò rántí, pé òun ò ṣe nǹkan báyẹn, pé òun ò mọ̀ pé Ó yẹ kóun ṣe bẹ́ẹ̀.
Máa dúpẹ́.
So gbogbo Gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí, gbogbo àwọn presenters wọ́n ti bẹ̀rẹ̀ sí.
Ṣé ẹláìwájú tẹ̀sán ilé kan láìwájú yẹn ọ̀kùnrin? Ṣé ilé kan láìwájú rẹ̀ sọ yìí?
Ilé kan láìwájú ni.
Olóògbé ilé kan láìwájú. Ilé sọ pé ó kọ́ bẹ̀ sí tó wá fún mi ló kọ́ bẹ̀ sí lò. Ṣùgbọ́n ilé kan ló kọ́ bẹ̀ sí ń ṣe pé a dúpẹ́ lọ́wọ́ ọmọ Ajíbáre.
Òun ló kọ́ bẹ̀rẹ̀. Òun ló kọ́ bẹ̀rẹ̀.
Wá di
Àwọn àjọ close gan-an. Tó yẹ pé tó máa pààkì sí bíi gan or 2 hours, ó lè wà ń bí. Tó máa lọ store, tó máa lọ wá record ní tẹ́lẹ̀, ó lè sa 20. Àtúkò wá ní ọjọ́ kejì o. Tó yẹ báyẹn.
Wọ́n ti lò tán.
Àtúkò wá. Ọjọ́ 8 ẹ̀ ni ó tún bọ̀. So bó ti bẹ̀rẹ̀ ní gbogbo àwọn yòókù bẹ̀rẹ̀ sí ń wá, bẹ̀rẹ̀ sí ń wá. Mo pé ẹ̀yin náà fẹ́ wá bí ìgbà yẹn. So kò sẹ́ni tí bá a ti bẹ̀rẹ̀ nìyẹn. So kò dẹ̀ sí ìjà láàrin wa. Gbogbo ẹ̀kú ló ń ṣe, ṣùgbọ́n kì í ṣe lẹ́tẹ̀jì o.
Wọ́n gbà lọ.
Wọ́n gbà á lọ, wọ́n dá padà.
Wọ́n lọ bá yín lò, wọ́n á sì fún ní credit.
Wọ́n bá mi lò. Ẹ ṣe òótọ́ ẹ ṣe.
Ẹ ká sì lówó kẹlù ẹ̀ náà àtúntò pa wọ́n máa gbọ́ pọ̀ dùn àpolówó ni.
Àwàrà.
Nígbà náà.
Àwàrà. So yé báyẹn, tí rẹ́kọ̀dù máa ti jáde tó jẹ́ tuntun, gbogbo àwọn tó máa ti release yẹ, wọ́n máa kó rẹ́kọ̀dù àwọn pìrìsẹ́ńtà sílẹ̀ síbí. Wọ́n á tètè kọ orúkọ àbí kọ́ fi sẹ́ńbílòkù àbí kíní kan tó máa débí.
Lágbájá.
Wọ́n ní kàn fún yín o, wọ́n ní kàn fún yín o, wọ́n ní kàn fún yín o, láti ṣe nìyẹn.
Tó ẹ̀yin olólùfẹ́ Díngí Oòduà, kò tí ì parí o, ó sì ń tẹ̀síwájú ní apá kejì. A sì nígbàgbọ́ pé ẹ gbádùn ètí ẹ wò yìí. A fún bàbá ní ẹ̀bùn ìwé àti ìwọ̀nba nǹkan kéléje. Kò síbi tó ń dùn bàbá o, ṣàkàrà bàbá dá. Ẹ tẹ́ bá nífẹ̀ẹ́ sí bàbá ọmọ Ajíbáre, Alàgbà Peter Fáṣàyè, ẹ lè fẹ́ fún ọ lẹ́bùn, àyè ń bẹ. Account number tí bẹ́ẹ̀ ń sàlẹ̀ kẹ́ ẹ fi sí tàbí kí ẹ pè nọ́mbà náà. Káàkiri gbogbo àgbáláyé ni ẹ bá pín dé o. Ẹ bá share, ẹ bá comment, ẹ bá sọ̀rọ̀ nípa ẹ̀. Àdúpẹ́. Olúwa ló gbọ́n, ẹ̀dá kò wọ́pọ̀. Ire o.
Dígí Oòduà o. Dígí Oòduà o. Dígí Oòduà o. Dígí Oòduà o. Ẹ kàwé ìròyìn ká máa fi mọ bí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀.